Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Òrè ló pé ìkà ò pé, òtítọ́ kìí sí ní ràjò ká pàdánù sórí mẹ́sìkà torí ọba aládìpẹ̀lẹ̀ ẹ̀sán. Akẹ́dọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrùn ní Awíkonko aṣọ ìlújú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó tún mú ojú wa rọ́jọ́ òní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó kà wá máwọn alààyè ọkàn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó tún jẹ́ ká láǹfààní láti máa ríra wa, láti máa gbọ́ra wa. Well, ní kọ̀pẹ́kọ̀pẹ́ ni mo fún Oríyọmí Hamzat ní ìmọ̀ràn nígbà tí ó gba béèlì tán, gba béèlì ẹ̀ tó padà délé. Well, ìlú gángan, ìlú dòdó láyé, ntọ́ bá kọjú sẹ́nìkan yìí ní máa ń kọ sẹ́lòmíì. Àwọn èèyàn kan rí gẹ́gẹ́ bí ìmọ̀ràn tó dáa, àwọn kọ̀ọ̀kan rí gẹ́gẹ́ bí òdì kejì. Well, gbogbo yín náà lẹ mọ̀ mí, èmi ò kíá nípa ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ fún, ọ̀nà tí onítọ̀hún gbàgbá ní tí mo kíá nípa rẹ̀ ni pé dandan ni kí n sọ bó bá ṣe rí. Ní tí mo dẹ̀ tó kíá nípa rẹ̀ ní history tó máa judge every one of us lọ́jọ́ iwájú. Akandọ́rọ̀ Awíkonko, nǹkan méjì péré mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Àkọ́kọ́, òun náà ni ẹ̀sùn tí wọ́n fi kan Oríyọmí Hamzat, Madam Sílẹ̀kùnọlá Naomi àti principal Islamic High School tó wà ní Báṣọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni orúkọ àwọn ọmọ tó pàdánù ẹ̀mí níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní tó ṣe mí kàyéfì, tó ṣe mí lè mọ̀ níbẹ̀, ó ní pé mo rí pé mùsùlùmí ló pọ̀ jù nínú àwọn ọmọ tí ó pàdánù ẹ̀mí wọn bẹ̀. Ìyẹn wá touch heart mi wípé kí ló dé tó jẹ́ pé mùsùlùmí ló pọ̀ jù? Ìdí ni wípé ẹgbẹ́ ọdún Kérésìmesì ni wọ́n ní káwọn èèyàn wọ̀nyí wá gbà, tí mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí ni wọ́n máa ń tako ọdún Kérésìmesì. Àkọ́kọ́, wọn làwọn ò ní gbàgbọ́ nínú ẹ̀. Èkejì, wọn ò ní gbàgbọ́ nínú Jésù Kristi. Ẹlẹ́ẹ̀kẹta ò ní wípé wọ́n ka oúnjẹ ọdún Kérésìmesì sí haram, ntí kìí ṣẹ̀tọ́, tọmọ mùsùlùmí ò gbọ́dọ̀ fẹnu kàn, tọmọ mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ, débi pé wọ́n máa ń campaign against ẹ̀. Ẹ má gbé oúnjẹ Christmas lọ́wọ́ wọn o, ẹ má jẹ oúnjẹ Christmas o, ẹ má ṣe gbé, ẹ má ṣàwo tọdún Kérésì bá ti ń bọ̀ lọ́nà. Wáì tó wájú ọmọ mùsùlùmí ńlọ́pọ̀ jù nínú àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ẹ̀kọ́ ńlá àtàkíyèsí ńlọ́pẹ̀yìn tẹ́ ẹ pera yín ní mùmíní àti mùmínà òdodo sí. Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀. Eléyìí túmọ̀ sí wípé àwọn Christian wọ́n lọ́nà tí wọ́n fi ran aláìní lọ́wọ́. Ọ̀nà wo lẹ̀yin mùsùlùmí ń gbà láti ran aláìní lọ́wọ́? Ẹ máa ka òpó ẹ̀sìn Islam lóòótọ́, ká mọ Ọlọ́run lọ́kan, ká gbà fánàbí Muhammad sallallahu alayhi wa sallam, ká gbà àwẹ̀ lásìkò Ramadan, ká yan zakat, bórí ọ̀fẹ́ bá wà, ká lọ sí àjì, ká kírun wákàtí 5 wa lójúmọ́. Then a jẹ́ pé òpó kan bẹ́ ńlẹ̀ tẹ́ ẹ fílẹ̀, tẹ́ ẹ múlò, tẹ́ ẹ sàmúlò rẹ̀, tẹ́ ẹ kàkún, tẹ́ ẹ mọ̀ wípé gangan ló dó lórí òpó gbogbo tẹ́ ẹ kà á lẹ̀ o. Because bí èèyàn bá mọ Ọlọ́run lọ́kan tí ò nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀, ẹ̀sìn rẹ̀ ò tí ì pé. Ìdí ni pé Ọlọ́run dandan ni ká mọ̀ ọ́n lọ́kan, kò láfiwé, kò láfijọ́, kò sẹ́ni tẹ́ lè fi replicate Ọlọ́run. Ipò tọ́lọ́run ọba mi wà kò sí ọ̀nsọ́ọ̀pù, kò sẹ́ni tó lè rọ́ lóyè, kò sẹ́ni tó lè yọ́ nípò. Ìyẹn ti túmọ̀ sí pé dandan ni ká mọ̀ Ọlọ́run lọ́kan. Anybody tó bá ti jẹ́ mùsùlùmí, alátẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni. Bó bá wá kírun wákàtí 5 rẹ̀ déédéé, bó òkì ìwọ lọ́mọ ẹni tí ó bá ní òkì yẹn sakat. Kí ni òpó tó wà fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún? Àwọn Christian, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ wọ́n, ò ní pé wọ́n á máa náwó ìrànlọ́wọ́ sáláìní. Do you know, tó bá dàsìkò offering nínú church, táwọn èèyàn kan ò dìde tí wọn ò lówó lọ́wọ́, àwọn tó ní ó dẹ̀ bèrè lọ́wọ́ wípé, "Ah, gbogbo èèyàn dìde, kí ló tó dìde? Àkóso owó lọ́ọ̀mù láti dìde." Wọ́n dẹ̀ fún wọn lówó láti lọ dá gẹ́gẹ́ bí offering. Now, òye yé mi nínú church wípé àwọn tó ní tí wọ́n ti wá lò tí wọn ò lò mọ́, wọ́n máa ń campaign nínú church. Ẹ̀yin tẹ́ ẹ láṣọ tó sì tuntun tẹ́.
Ẹ wọ̀ mọ́, because majority wa láṣọ odidi ọdún kan àní fọrùn kan, majority wa ní bàtà odidi ọdún kan àní fẹsẹ̀ kan, majority wa ní àwọn àlòkù mọ́tò nínú ilé tá a park ẹ̀ kalẹ̀, táyà ẹ̀ lè ti jò síbẹ̀, ṣùgbọ́n odidi ọdún kan àgún. Wọ́n á mọ campaign gbogbo eléyìí, ẹ gbé wá sí church. Àwọn tí ò ní àá fún wọn. Tó bá jẹ́ pé ìjàgùdù máa wà, á máa ta ní lesser price. Mọ́tò tó yẹ kán tà ní 10 million, tán bá tà ní 4 million, ṣé wọn ò tí ì sóore? Mọ́tò tó yẹ kán tà ní 10 million, mọ́tò tó yẹ kán tà ní 5 million, tán bá tà 1.5 million, ṣé wọn ò tí ì sóore? Fíríjì tẹ́ lò mọ́, freezer tẹ́ lò mọ́, cooker tẹ́ lò mọ́, gas tẹ́ lò mọ́, oríṣiríṣi nǹkan lé tẹ́ lò mọ́, wọ́n máa ń kó wá church. Wọ́n máa wá sọ pé wọ́n ń ṣe auction. Wọ́n máa ń ní ọjọ́ tán calculate tán máa ń ṣe auction tán máa ń tà á. Now, lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń fi jìbìtì ṣe, tó jẹ́ pé àwọn aráalé wọn ni wọ́n máa fún ní kí ìyẹn pé kán wá rà á tó bá ti dọjọ́ tán fẹ́ ṣe auction. Irrespective of that, ó ti túmọ̀ sí pé Christianity come with good faith. Lóòótọ́, a sọ wípé ẹ̀sìn àlàáfíà ní Islam. Kò sí àlàáfíà níbi tẹ́bí bá ti ń pààyàn kan, téèyàn kan ti ń jẹun bẹ́kùnbẹ́kùn. Kò sí àlàáfíà níbi téèyàn ò ti rántí aláìní. Kò sí àlàáfíà níbi téèyàn ò ti ro ta aláìní mọ́ tiẹ̀. Yorùbá ní ẹni tí ò ní jẹ́ ká jẹun yó, àárò tiẹ̀ mọ́sàsì. That means ó ti mọ̀ pé èèyàn ń bọ̀ o, ẹni yóò tẹ́ bá fóúnjẹ lọ yóò jẹ, ó dẹ̀ fẹ́ jẹun yó. Dandan ni kẹ́ ẹ fomi mómi ọkà tẹ́ ẹ gbélé ná, dandan ni kẹ́ ẹ fomi mómi ẹ̀bà tẹ́ ẹ gbélé ná, dandan ni kẹ́ ẹ bù mọ́ rice tẹ́ fẹ́ sè, sódà tí bá tó bá di ẹ̀rí bíbu tiẹ̀ fún ẹ̀yin kó rí bi jàjẹ́ yóò àtàjẹ́ sẹ́kù. Àìró tàwọn aláìní mọ́sàsì ni wọ́n fi ń jí lọ́mọ gbé. Àìró tàwọn aláìní mọ́sàsì ni wọ́n fi wá ń kànlẹ̀kùn lé yín lóru. Àìró tàwọn aláìní mọ́sàsì ni wọ́n fi ń da yín lọ́nà. Ẹ gbàgbé ẹ̀bí ìjọba. Gbogbo wa ti róyún Fúlàní, ti mọ̀ pé funfun ni yóò fi bí. A mọ̀ pé kò síjọba tó dáa. Then kí làwa gangan lè ṣe láti ràn wa lọ́wọ́? Àwọn Christian máa ń take kínní very very responsibly, n ló fi jẹ́ wípé wọ́n máa ń ronú láti ṣètọrẹ. Tẹ́ bá rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, stampede ní December, ẹ rí i pé àwọn Christian ni. Tàbújá church ni, ti Anambra àwọn Christian ni, ti Ìbàdàn náà Christian lálẹ́ pé, because Madam Silekunola Naomi is a prophetess, so ó wà in faith of Christianity, ntí Bible kọ́ wọn, ntí ẹ̀sìn Christianity kọ́ wọn. Now, kí ni Islam kọ́ ẹ̀yin láti ṣe fáláìní? Ntẹ́ ẹ fẹ́ ni pé láti gbà ilẹ̀kùn tí ọmọ mú wá, ilẹ̀kùn tí mú wá mú wá mú wá ní mọ̀ ọ́rọ́, kì í ró gbà, kì í ró gbà. Ẹ̀yin ò lé fún èèyàn wípé ókè o, ọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́. Now, mo rántí ọ̀rọ̀ Muyideen, ìyẹn ló jẹ́ rántí ọ̀rọ̀ Muyideen. Kò sẹ́ni tó rí Muyideen gba tí ń jìyà. Gbàtàgbàlà Gabriel sèfù ẹ̀ tó túṣẹ̀ up, tó mú kó mu ẹrọ̀fọ̀, tó wẹ́ dànù, tó sọ di nǹkan. Ìgbà náà lẹ tó wá bẹ̀rẹ̀ sí ní gbé Muyideen lẹ́yìn káàkiri. Ìgbà yẹn lẹ tó rí pó lẹ́tọ̀ọ́ kan tó fẹ́ gbà lágbàlá Gabriel. So ìyẹn wà nínú n tó gbé mi wá lénìí láti wá bá àwa tá a pera wa mùmí ní òdodo, tá a pera wa mùmí náà tó dodo, láti wá gun ní kẹ́sí ọ̀rọ̀, láti wá kàn yín lẹ́kọ̀ọ́, láti wá gun ilé kánná nínú ọkàn yín, bọ́yẹ máa ní àròpadà bẹ́ẹ̀ àròjinlẹ̀. The best of my understanding, irú ìṣẹ̀lẹ̀ yìí, Christian nìkan ló yẹ kó wà ńbẹ̀. Ká ní nígbà léyà, ẹni nǹkan tẹ́ ń ṣe fáwọn mùsùlùmí ẹgbẹ́ yín. Ká ní lásìkò ìtùnú, ẹni nǹkan tẹ́ ń ṣe fáwọn mùsùlùmí ẹgbẹ́ yín. Àwọn kọ̀ọ̀kan tí máa ń po kókó nígbà Ramadan, tán máa ń ṣàkàrà nígbà Ramadan, bí lè pa àwọn ti sóore tán náà nìyẹn, pé káwọn èèyàn wá jẹ kán wá sínú lọ́dọ̀ àwọn, wọ́n bí lè pa àwọn ti sóore tán náà nìyẹn. Táàwẹ̀ bá wá lọ tán, kí ni ìgbésí ayé àwọn tẹ́ ẹ fún ní kókó, tẹ́ ẹ fún lákàrà mu? So that means àsìkò àwẹ̀ nìkan lè rántí èèyàn pé àwọn kan ò ní nǹkan fẹ́ fi sínú. Kí ló dé tẹ̀sán fáwọn tó ò ní nǹkan fẹ́ fi sínú pé ká má wulẹ̀ gbàwẹ̀ rárá, wípé Islam sọ pé kéèyàn gbàwẹ̀ nínú ìnira? Ẹni tí wọ́n pè láwẹ̀ ni ẹni tó ní ànító àtàníṣẹ́kù tó wá febi panú. Kì í ṣẹni tí ò ní tí ó máa sọ pé àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀. Èyí ò ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, because orí pé kò ní ló fi sọ́dọ̀ àwẹ̀. So kí ló dé tẹ̀yìn wá preach gbàbẹ̀ lọ nínú òkè àwẹ̀ gbígbà o, àṣelọ́rọ̀ yẹn fún mùsùlùmí òdodo, ṣùgbọ́n bàbá rẹ̀ ni tí ò ní tọ́ fẹ́ fi sínú kọ́mọ̀ wulẹ̀ bọ́dà láti gba àwẹ̀. Ẹlòmíà ló ń fomi lásán jí sáàrì, fífi ebi parí èèyàn, fífi àjẹrè èèyàn lè mírí sí. Well, ibẹ̀ ńkọ́ ni mo fẹ́ lọ. Ibi tí mo fẹ́ lọ ni wípé kí ló dé tó jẹ́ mùsùlùmí lọ́pọ̀ jù nínú àwọn ọmọ wọ̀nyí? Majority wọn, majority àwọn ọmọ tó ṣaláìsí, mùsùlùmí ni wọ́n o. Wọ́n ka orúkọ wọn fún ẹ̀ẹ́dì bí mọ nǹkan tí mo ń sọ. Then ìkejì tí mo sọ náà ni Charges tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé against Madam Sílẹ̀kùnọlá Naomi, Alhaji Oríyọmí Hamzat àti Mr. Abdullahi Fasasi tó jẹ́ principal Islamic High School tó wà ní Bashorun. Now, lára nǹkan tí wọ́n sọ ni pé no security, no medical facilities. State charges Olori Naomi, two others over 35 children's death at fun fair. Now, Oyo State government has instituted a fresh suit against former wife of the Ooni of Ife, Prophetess Naomi Silekunola, the proprietor of an Ibadan-based radio station, Alhaji Oriyomi Hamzat, and the principal of Islamic High School, Bashorun, Ibadan, Mr. Abdullahi Fasasi, over the stampede that led to the death of 35 children in December 2024. The fresh suit has 18 count suit with charge number I/05C/2025 between the state government versus Naomi Silekunola Ogunwusi, Alhaji Oriyomi Hamzat and Fasasi Abdullahi Babatunde was filed at the State High Court on Friday, 10th January 2025. The 18 count charge borders on alleged conspiracy to commit a felony, namely murder, manslaughter, conspiracy to commit an offence, and criminal negligence, which are said to be contrary to and punishable under section 324 of the Criminal Code, Cap 38, Volume 2, Law of Oyo State 2000. In the charge sheet, the prosecution revealed the name and details of 14 of the reported 35 victims of the incident, to include. Now, ẹ jẹ́ sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, ká wá bẹ̀rẹ̀ sí ní ṣí ní ṣiṣẹ́ ń tẹ̀lé láti ibi tí mo bá dé òun ń wọ́n ka gbogbo orúkọ àwọn ọmọ yẹn, àjọ wá fi ló yọ̀rọ̀ rẹ̀, àjọ fọgbọ́n orí yọ̀rọ̀ rẹ̀, kí ló dé tó jẹ́ mùsùlùmí ńlọ́pọ̀ jù láàrin wọn. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, Ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Now, like I said, when the 18 count charge borders on alleged conspiracy to commit a felony, namely murder, manslaughter, conspiracy to commit an offence, and criminal negligence, which are said to be contrary to the punishable to and punishable under section 324 of the Criminal Code, Cap 38, Volume 2, Law of Oyo State 2000. In the charge sheet, the prosecution revealed the names and details of 14 of the reported 35 victims of the incident, to include Musiliu Sofiat, female, 8 years; Lekan Salami, male, 7 years; Feyikemi Salami, female, 1.5 years; Olaniyan Joshua, male, 1.5 years; and Lateef Moisi, male, 8 years. Nínú gbogbo àwọn tá a ka wọn, Christian ẹ̀yọ̀kan ní mẹ́mbẹ́ o. Ó dásà Ọpẹ́yẹmí Ayọ̀mídé, female, 4 years, àlìmọ̀ bóyá Muslim nàbí Christian. Adébáyọ̀ Fatima, female, 4 years. Adébáyọ̀ Abibat, female, 5 years. Adéyanjú Taiwo, female, 8 years. Salaudeen Khalid, male, minor. Anjorin Faridat, female, 10 years. Naim Moisi, male, 13 years, and Babatunde Toib, male, 18 years. Now, the charge also alleged that the suspects did conspire together to commit a felony, namely criminal negligence, and thereby committed an offence contrary to and punishable under section 517 of the Criminal Code, Cap 38, Volume 2, Law of Oyo State 2000, did negligently omit to provide adequate security, crowd control mechanisms, and medical facilities to prevent a stampede at a children's funfair program organized by you, and your negligent omission resulted in the death of one Muslim, Sofiat, aged 8 years, and 34 other children, thereby committing an offence contrary to section 308 and punishable under section 344 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State 2000. Two different courts in Ibadan. Okay, wọ́n ti sọ yẹn lọ. Okay. Now.
Okay. Chief Magistrate Olabisi Ogunkanmi, presiding over Magistrate Court 1, Iyaganku, Ibadan, had on 24 December 2024 ordered to the trio to be remanded and bẹ́ẹ̀ni facing trial. Okay. The case with charge number C 2024 has the Commissioner of Police versus Naomi Silekunola, female, age wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But as of the time of filing the report, okay, now eléyìí tí mo rí tọkàn mi ń bẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni mo ti mú jáde yẹn wípé Kérésìmesì ńlá ń ṣe ní moment yẹn. Ẹ̀bùn ọdún Kérésìmesì lálá fẹ́ fún èèyàn. Though Christian, wọ́n ní òfin kan. Òfin tí wọ́n ní ni pé wọn kì í discriminate, wọn kì í yà sọ́tọ̀, because ká ní mùsùlùmí ni, mùsùlùmí ó sọ fún pé mùsùlùmí nìkan ni o, wọ́n gbọ́dọ̀ lórúkọ rẹ̀ kó jẹ́ ti mùsùlùmí. Reality ni o. Mùsùlùmí ò kì í ṣe nǹkan fún Christian. Tabari mùsùlùmí kọ̀ọ̀kan tí ń ṣe nǹkan fún Christian, á jẹ́ èèyàn kọ̀ọ̀kan. Majority Christian ni máa ń ṣe nǹkan fún gbogbo èèyàn papọ̀. Wọn ò mọ̀ bóyá Christian ní àbí Muslim ní ọ́. Wọn ò dẹ̀ ní béèrè bóyá Christian ní àbí Muslim ní ọ́. Àwọn nígbàgbọ́ láti nawọ́ sínú ẹ̀sìn míì gan. Wọ́n believe pé nínú ìyẹn lèèyàn fi jèrè ọkàn. Reality ìyẹn gangan wà nínú téèyàn fi jèrè ọkàn. Láwọn àkókò kan, àwọn churches kan ẹ máa ń ní Sunday, bóyá ẹ̀ẹ̀kan lóṣù, tán máa ń pín oúnjẹ. Wọ́n ti bá ń dì í lẹ̀, wọ́n lè mú rice abọ́ mẹ́rin àbábọ́ márùn-ún. Wọ́n ti mú, wọ́n mú paste, wọ́n mú oríṣiríṣi nǹkan, wọ́n mú noodles, wọ́n jọ yẹ papọ̀, wọ́n bá ń pack ẹ̀ lẹ̀, wọ́n fáwọn èèyàn. Ọ̀nà wo lẹ̀yin mùsùlùmí ń gbà? Ọ̀nà wo lẹ̀yin mùsùlùmí ń gbà? Kí lẹ̀yin mùsùlùmí ń ṣe? Ẹ má ṣe fún Kírísítẹ́nì o. Kí lẹ̀ ń ṣe fún mùsùlùmí ara yín? Àwọn àfáà tí máa ń accuse àwọn olówó mùsùlùmí ìgbà tán ra wọn, because àwọn tán ní accuse olówó mùsùlùmí torí àtẹnujẹ tiwọn náà ni, for their own selfishness. Kí ni tán sọ débẹ̀ ni pé ọ̀pọ̀ àwọn pastors, wọ́n máa, àwọn ọmọ ìjọ, wọ́n máa ra Rolls Royce fún wọn, wọ́n máa ra mọ́tò ńlá fún wọn. Àwọn olówó mùsùlùmí, kí lẹ̀yin ṣe fáwọn àfáà? Kí lẹ̀yin ṣe fún máàmù yín, máàmù mọ́sálásí yín? Ló di pé wọ́n ń dáwó ra mọ́tò fún ìmáàmù mọ́sálásí. Ló di pé àwọn àfáà náà bẹ̀rẹ̀ sí ní gun mọ́tò, because wọ́n ń force ẹ̀ láwọn èèyàn lórí. Àwọn Christian náà máa force ẹ̀ láwọn èèyàn lórí o, but oore àtinúwá máa ń wá látọ̀dọ̀ àwọn Christian sáwọn èèyàn, not because I am Christian. Ó rí i pé ìsọpá wa Christian mọ́ láwọn Christian, but reality ni wọ́n gangan tó jẹ́ mùsùlùmí máa mọ̀ pé a òótọ́ ọ̀rọ̀ láwùjọ gbòǹgbò ń sọ. Kí lẹ̀yin máa ń ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fẹ́ni tó kù díẹ̀ káàtó fún? Ọlọ́run má jẹ́ jẹ́ ọ̀tá mi là á wí, n ò lè jẹ́ jẹ́ ọ̀tá mi kọ́ là á wí. Kì í ṣe má jẹ́ jẹ́ ọ̀tá rẹ lèèyàn máa ń wí. Nígbà tó ń sọ fọ́mọ rẹ pé má jẹ́ lẹ́kejì o, tẹ́yìn gangan ọ̀dẹ̀ bá pẹ́ kaná, ṣé máa máa gbóúnjẹ kalẹ̀ lẹ́kejì kò ní jẹ? Mo wá ti lọ ilé àwọn lágbájá, kì í ṣe pé kọ́ lọ́mọ wojú ń bẹ̀ mọ́ jẹ́ ọmọ tẹ́ ẹ fẹ́ kó wojú, ó ti gbọ́dọ̀ jẹ àjẹyó. Ilé fi wá nà wípé áá, kí ló tún fẹ́ gbà? After all, o ti jẹ ẹ̀kún abọ́ ẹ̀bà kan bì, o ti jẹ ẹ̀kún abọ́ ìrẹsì kan bì, kí ló tó wá mọ́ tó lọ́ tójú bóúnjẹ olóúnjẹ? Ṣùgbọ́n ọmọ tí ò tí ì jẹun, wọ́n bá ń jẹ lẹ́ẹ̀kejì, yọ jẹ o. Kódà kó jẹ́ pé ọmọ ẹgbẹ́ ẹ̀ ló yí oúnjẹ lé lọ́wọ́, yọ da ẹnu. Ìṣẹ́ àtòṣì ilé mò yẹn jẹ́ǹjẹ ọ̀tá ẹ̀ ò ní rántí pọ́tà ẹ̀ gan ni mọ́. Ìní jẹ́ǹjẹ ọ̀tá mi, ìní jẹ́ǹjẹ ọ̀tá mi, mi ò lè jẹ́ǹjẹ ọ̀tá mi. Ọ̀rẹ́ rẹ ló ń jẹ́ ńlé ni. Bọ́rẹ̀ rẹ ọ̀bá ló ń jẹ́ ńlé fúnra lára ẹ lọ́kànlẹ̀kùn ọ̀tá kókókó. Ìyá alágbájá, ẹ mọ́ bínú pa ìjọ sọ̀rọ̀, ọmọ yìí dakùndélẹ̀ kó lè sùn, inú ń ta kọjá nǹkan kan látàárọ̀, ẹ ní gàrí díẹ̀ lé ká ìta omi lójú. So the best job or your best job, your best religion is what you do to humanity. Jésù ní òǹgbẹ́ngbẹ́ mi, ẹ fún mi lómi, ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, mo wà ní òun, ẹ daṣọ bò mí. Wọ́n ní ah, olùkọ́ ni njó ni ìwọ ọ̀làṣọ táwa daṣọ bò ọ́?
Ńjọ́ lòrò ń jẹjẹ tá a fọ́ lóúnjẹ, ńjọ́ lòǹgbẹ́ngbẹ́ ọ̀gán tá a bomi fún ọ. Òní níwọ̀n bá àgbà tẹ́ bá ti ṣe fẹ́ni tó nílò ẹ̀, èmi lẹ ṣe fún. Ẹrẹ́ ní tẹ́bi ń pa, ẹ fún lóúnjẹ. Ẹrẹ́ ni tí yóò gbẹ́ngbẹ́, ẹ fún lómi. Iṣẹ́ Yorùbá nìyẹn. Kò sẹ́ni tá a lè fi gbára fún lómi. Kò sí bóńtọ̀ ṣe dọ̀tí tó láyé ẹ jọ fún mi lómi, á wà nǹkan kan fún lómi o. A lè wá fún ní kọ́ọ̀bù yẹn kó fún mi, ká má fún mi mọ́. Yorùbá will actually give you. Kò sẹ́ni tá a lè fi gbá wa fún lóúnjẹ. Àwa lè fa bọ́ yẹn fún lóúnjẹ ká má fi jẹun mọ́. Tó bá jẹ́ pé dọ̀tí àbí wèrè ni àbí nǹkan kan ni, a lè fún lábọ́ yẹn kó máa mú lọ. Iṣẹ́ àti ṣe Yorùbá ó kọ̀kọ́ wò tó bá jábọ̀ abọ́ tó wà expensive àbí tó jẹ́ pé èèyàn náà ò ní púpọ̀ yẹn gbé abọ́ yìí sì ń lọ rèé. Mi ò lọ́ta native sáwà bùnú ewé fún àbá bùnú pépà fún ni, ẹja fún lóúnjẹ kó máa lọ. So ní tí wọ́n ń pè ní ẹ̀sìn gangan kì í ṣe àdúrà tá à ń gbà o. Nǹkan tó bá jẹ́ àdúrà ni, immediately tá a bá ti ń gbà ni ò bá máa gbà. But àwọn nǹkan kan ń bẹ lẹ́yìn àdúrà tí máa ń ran àdúrà lọ́wọ́, tó máa ń dàbí àjẹ́. Tẹ̀ntí bá ń kìbọn pàtó tí ń kìbọn sakabula ní ọmọ nǹkan tí mo ń sọ. Bí ó bá sí àjẹ́ nísàlẹ̀ ìbọn, ọ̀tá ò ní jáde. Ọmọ bí Yorùbá ṣe kìbọn ni, wọ́n kọ́kọ́ kí àjẹ́, wọ́n da ẹ̀tù sí, wọ́n fi àjẹ́ lé lórí, wọ́n wàá dà àyà sí, wọ́n tún wá fàjẹ́ sí. Àjẹ́ ni yóò ràn iná tó fẹ́ jáde láti ibi bọ́nà. Iná yẹn ni yóò ràn ẹ̀tù, ẹ̀tù ni yóò ràn àyà lọ́wọ́ tí ó ti àyà jáde. So bẹ́ẹ̀ bá da àyà nìkan sínú ìbọn, that is your prayer, o lè mọ́ gbà, because ó láwọn nǹkan kan tó máa skyrocket ẹ̀, tí ó push ẹ̀ pẹ̀lágbára, tí ó fi jẹ́ kó ṣiṣẹ́. Àwọn nǹkan lẹ̀ ṣe yìí ní ó jẹ́ kádùá rẹ̀ ó gbà. Ẹlòmíì, oríṣiríṣi ọ̀nà làdúrà ìdá fi ń gbà. Àwọn ẹlòmíì nínú church, wọn ò máa dúrà gbà, ṣùgbọ́n wọn mọ̀lẹ́ Ọlọ́run tó ṣe. Kẹ́ ẹ̀ tó dé, wọ́n ti gbálẹ̀, wọ́n ti nu gbogbo ṣíà, wọn kò dẹ̀sẹ̀ ń tọ́ràn wọn o, wọn àgbóyé rẹ o. Ẹlòmíì yóò tó bá kì gbálẹ̀ mọ́lẹ̀ báyìí, gbogbo church ló máa gbáyé ká. Ẹnìkan kò ọ̀dẹ̀ yẹn fún ẹnìkan, kò rán ẹnìkan, kò ọ̀dẹ̀ tó rí majority ò tó rí, àwọn tó tó rí go tó kà sí. Ẹlòmíì ọmọ ògùn ẹ̀rọ rẹ̀ rúùlù ìṣojú ojú ayé náà ní í ṣe yẹn o, lọ ń gbálẹ̀ church. Èmi kẹ̀, wọn lè gba cleaner ni. N tí ó ṣe tọ́lọ́ fi dáhùn àdúrà tiẹ̀ nu. Kí lẹ̀yin ṣe tọ́lọ́ fi ń dá àdúrà yín, tàbí tẹ́ ẹ fi fẹ́ provoke Ọlọ́run pé, "Ah, Ọlọ́run, mo try débí yìí"? Aláìní mélòó lẹ́yìn mùsùlùmí ràn lọ́wọ́ lójúmọ́ nínú àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn ni o? Kẹ́ ẹ tó wá náwó ìrànlọ́wọ́ kan ẹlẹ́sìn mi, ǹjẹ́ yìí lè ran ẹlẹ́sìn mi gan lọ́wọ́? Christian will never ask you whether you are a babalawo or you are a Muslim or you are a Christian kan tó ṣe ọ́ lóore. They do it to humanity. Ọkàn èèyàn ni máa ń wà lára wọn tán fi ń ṣoore. Muslim, ẹ̀yin nìkan lè máa ń discriminate. You always have boundary for everything. Haram lélẹ̀, ẹ̀sìn wọ̀ fààyè gbélé. Kí wàá lẹ̀sìn yín fààyè gbà? Bó bá jẹ́ pé ẹ ṣe dáadáa nínú ẹ̀sìn tí kò ní rí báyìí. Lásìkò ọdún Kérésìmesì, ẹ̀yin olówó mùsùlùmí, ẹ̀yin olówó mùsùlùmí, ẹ̀yin náà pèsè nǹkan kan kalẹ̀ kẹ́ ẹ sọ pé káwọn èèyàn wá gbà. Wọn ò ní jẹ́ǹjẹ́ ọ̀tá wọn, because ẹ rí Christian gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọn ò ní lọ ilé ọ̀tá wọn débi tí wọ́n jẹ́ǹjẹ́ ọ̀tá wọn, débi tí wọ́n bá ṣe alábàápàdé kú òjijì. Gbogbo àmọ́ ìyá abiyamọ náà ló jẹ́ kó máa ká wa lára. Kò yẹ káwọn kí n tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí, because gbogbo nǹkan lè dá máa ń fi ṣírò rẹ̀. Kò rọrùn ká tó yọ ọmọ náà, kò rọ́ sòróró, kò rọrùn kéèyàn tó bímọ. Ó lè jẹ́ nǹkan ìgbádùn lọ padà dóyún. Oyún máa ń bí wàhálà díẹ̀. Rírùfẹ́ tó rù fódìdí oṣù 9 ńkọ́? Gbẹ̀ngà Adébóyè of blessed memory, ó ní ìjẹ́ ti gbọ́ páwọn nǹkan mẹ́ta kan ń bẹ tó ṣòro wádìí, tó ṣòro wádìí, tó dẹ̀ ṣòro jiyàn: ìpa ẹyẹ lójú ọ̀run, ìpa ọkọ̀ lójú omi, àti ìbáṣepọ̀ láàrin obìnrin tó ti lé àlè ẹ̀dẹ́. Ìkan tó wá gbàgbé tí ò fi kún òun ni position ọmọ nínú aláboyún. Táláboyún bá fẹ́ dọkọ̀ ẹ̀ láàmú, ó lè sọ pé ọmọ ti wọ́ bí ọmọdé lè má wọ́ ọbẹ̀ sọ fẹ́ jiyàn ni. Mo gbé ẹ ọ̀ya, gbé báyìí, gbé báyìí, gbé nǹkan kan ọ̀dẹ̀ ṣe ọkàn mọ̀ọ́mọ̀ fẹ́ dà ọ́ láàmú ni. Ìmọ̀ ẹ̀yin ni o, irọ́ ni o, nǹkan kò ṣe o, gbọ́ ò lè jiyàn.
Because tó wá sọ pé, ah, ṣé náà lọ́wọ́ ń kára wọn tí wọ́n gbà ẹ̀ lè mọ̀ sọ bẹ́ẹ̀ nígbà tí sẹ́yìn lẹ gbé mo lè ṣe fẹ́ fi ilẹ̀ ẹ̀ lè mọ bí ṣe rí lára sọkùnrin a máa lóyún ni. Ẹ wo ẹsẹ̀ mi jàre, ah, ẹ̀yìn ń dùn mí o, nítorí tí ìṣòro ààrẹ nìkan ló ṣe é bẹ̀, ìtàn bẹ̀rẹ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló fi jẹ́ pé ọ̀rọ̀ ọmọ ìmọ̀ ń ta wá lára jura wa lọ. Eléyìí tí mo sọ́njọ́ ní tí mo fi advice Oríyọmí Hamzat, best advice ni o. Majority yín sọ pé ẹ ṣé ká máa bò wá bàjẹ́ ni? Kò sẹ́ni tó sọ pé kánìkan kó bò wá bàjẹ́. Ẹ irú àwọn tó ń bá wọn mọ ẹ mọ nìkan sọ pé ẹ, do you know trauma those people went through? Àmọ́ kò dẹ́sẹ̀ tó sọ pé kẹ́lẹ́sì ọmọ kẹ́lẹ́sì ọlọ́lá ìjìyà, ṣùgbọ́n ìdájọ́ yẹn ni ò sí lọ́wọ́ àwa. Our program should be to inform, to educate, to entertain, not to judge. Ìsáwà aláṣọ fẹ́ nìkan pé ò ní sunlé ẹ̀, ilé yìí ó wà lọ́wọ́ ìjọba. Ìsáwà aláṣọ pé nìkan ọgbà ẹ̀wọ̀n ni ó sì sùn lónìí o. Mo dẹ̀ béèrè vital question that nobody have answered. Tó bá jẹ́ lómi lọ ṣẹlẹ̀ sí nílẹ̀ Ìbàdàn, sórí Yomi Hamzat ti máa dákẹ́. Reality ni ntọ́ bá wù ilẹ̀ lè pé ẹ lè pé owó ẹ̀ là ń jẹ, torí kò sẹ́ni tọ́lọ̀ ò ṣe fún láàrin wa. Ẹ lè pé wọ́n ń bínú ẹnì, kò sẹ́ni tí ń bínú ẹnì kankan, but truth must be told. Òótọ́ ọ̀rọ̀ wọn bí máwa kan ni àwa kò kíá, because Oríyọmí gangan fúnra lára ẹ̀ ò kíá pẹ̀lẹ́ nìkankan. Things must be done properly. So wọ́n kú yíyọ Ọlọ́run o, tó bá kù lẹ́yìn Ọlọ́run yọ wọn o. Bó tiẹ̀ jẹ́ pé trial ti bẹ̀rẹ̀, we believe God will see them through, but let's call a spade a spade. A spade should be called its rightful name. I rest my case. Àkàndá ló rọrùn lẹ́nu bíi tèjọ́ àjáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ gbọ́ lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.